Ọ̀dàlẹ̀ ni ẹ́ for life. Ìwọ ló dalẹ̀ Frederick Fasehun. Gani was a organizer according to information gbà tó délẹ̀ Yorùbá. Ìwọ Gani Adams, òṣì tó bá tí bàbá ẹ bá kúrò nílẹ̀ Tápà tó fi wá sí Àkókò àtijọ́ tó tán ti ń gbé èèyàn pa lákòókò tán ti ń gbé pa òjókòó sẹ́kọ̀ọ́. Ṣé Èkó náà fi ẹ́ jọba sí, náà fi ẹ́ jẹ oyè sí ní tí bọ́yọ̀ ló yẹ kó wà? Gani Adams, mo sọ fún ẹ, ìwọ àti gbogbo àwọn tó tẹ̀lé ẹ̀yẹn, ẹ máa ṣòfò dànù nítorí pé ẹ̀yin lẹ́ ń disturb peace of Yorùbá land. Ẹ̀yin ọmọ ní agbẹ̀yìn bẹ́ẹ̀ bọ́ jẹ́. Ṣé ìwọ tó lanu pàkà abótí gbàgbé ni tó ṣe audio àbí fídíò tó ń bú President Bola Ahmed Tinubu nínú fídíò pé ẹ ó láwọn killer squad àbí whatever whatever tó sọ́nà ẹ̀, ó rò pé ẹnìyẹn ti gbàgbé? Ìyẹn ní ẹnìyẹn ní wàá gbé security ilẹ̀ Yorùbá lẹ́ lọ́wọ́. Gani Adams, ó ti tẹsẹ̀ sínú nǹkan tó lè bọ́ nú ẹ̀ láéláé. Ṣé ẹni tó bá forí sọ Ìgbòho, òun fúnra orí yẹn afọ́. Ẹni tí Ìgbòho bá forí sọ, onítọ̀hún rògò àpáta ayérayé ní Ìgbòho. Má kọlu ni o, tó bá kọlu tiẹ̀ báyìí, tó bá kọlu ẹ, o ṣe gbé sórí adákẹ́nu ẹ jẹ́jẹ́ bẹ́ẹ̀ yẹn. Ní Adams, Gani tó wá ń darẹ̀ láàmú, Adams ó ń darẹ̀ láàmú ni ò lè rí nǹkan kan gbà nílẹ̀ Yorùbá. Bó o kó gbogbo ọmọ ẹ̀ síta, òfo ni wọ́n máa ṣe, torí Ìgbòho ṣẹ́ kò ní kó má ṣe tìyẹ, kò ní kó má rìn níbi tó wù ẹ́. Ó dẹ̀ dúdú wọn máa ní lórí ìlara, kò gba salary lọ́wọ́ ẹ̀, kò bọ́ ẹ̀, ó ṣe tiẹ̀, kò rẹ́ fàtà sí ẹjọ́ kan rí, torí pé o ò ní láárí. Òun ṣọmọ ológo, ọmọ ṣẹ́rẹ́ tó bá ti jẹ́ ọmọ olófo, òun náà ṣe ń pè bọ̀bọ́ ní Ààrẹ Ọ̀nà Kàkà òfò. Òfò ló máa ń gbẹ̀yìn irú wọn. Wọ́n ti máa ń ròyìn tó yẹ ká gbé fún ẹ. Ẹ ìwọ àtẹgbà Ìgbòho ẹ kì í ṣe ẹgbẹ́ rárá. Ẹ mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀gbẹ́ni kan, ọmọ olórí burúkú rádaràda tí ò lè ṣàǹfààní láyé, tó jẹ́ pé wọ́n smuggle yá àgbà bẹ́ẹ̀ wá sí ilẹ̀ Yorùbá, tó wá fẹ́ tó rò pé òun jẹ́ èèyàn tí ò jẹ́ máa pé òun pé èèyàn lásán lásán kejì ajá lòun. Ìyẹn ẹni tí wọ́n pè ní àna Ààrẹ Ọ̀nà Kàkà òfò, òfò ẹ tó máa ṣòfò dànù láyé, olóhùn Gani Adams. Ṣé ọmọ Yorùbá ń jẹ́ Gani? Ṣé ọmọ Yorùbá ń jẹ́ Adams? Ọmọ àtọ̀run ìwà ọmọ ẹ̀kan wá jáde, mò ń gbọ́ lórí TikTok, ó wá ṣẹnu yamayama, ó ń sọ̀rọ̀ sí ààrẹ tiwa, ààrẹ gidi, Ààrẹ Báṣọ̀run 001 of Yorùbá land worldwide, Chief Dr. Sunday Adeniyi Adeyemo alias Ìgbòho Gidigba. Ó wá la ẹnu ọmọ àlè gbogbo àwọn tẹ́ bá rí tó bá ń sọ̀rọ̀ ẹ mọ̀ wípé wọn ò ń ṣe ọmọ Yorùbá. Àwọn Yorùbá tó jẹ́ ọmọ Yorùbá àtàtà, tá jẹ́ ọmọ Yorùbá pàtàkì, wọn ò kì í ṣe ìlara. A kì í ṣe ìlara ẹni tí Ọlọ́run bá gbadé fún, tó gbọ́lá fún. Gani Adams tó ṣe bẹ́ẹ̀ wá àti ẹgbẹ́ ẹgbẹ̀rún ẹgbẹ́ ẹgbẹ̀rún ọmọ tó tẹ̀lé ẹ, ẹ̀yìn ẹ̀yìn iwájú iwájú báyìí lẹ́ẹ̀ máa wo Ìgbòho. Ẹ̀yìn lọ́mọ adìyẹ ń tọ̀ yẹ́ ẹ̀ lọ́rọ̀ yìí máa jẹ́. Ẹjọ́ ẹ bá mi ju audio yìí sí ibi tí Gani Adams olórí burúkú ẹ̀ máa lè rádaràda tó jẹ́ pé ọ̀pá ọ̀pá lásán ló ń gbé kiri, ẹnu ló ní bí àjàkàrà. Wá sọ̀rọ̀ ẹ̀ jáde ẹ̀ Ìgbòho ẹ̀ fẹnujá wáyà, àfẹnujá búlọ́ọ̀kì ẹ̀ máa ju yẹn láyé yín. Ìwọ Gani Adams, òṣì tó bá tí bàbá ẹ bá kúrò nílẹ̀ Tápà tó fi wá sí Àkókò àtijọ́ tó tán ti ń gbé èèyàn pa lákòókò tán ti ń gbé pa, òjókòó sẹ́kọ̀ọ́. Ṣé Èkó náà fi ẹ́ jọba sí, náà fi ẹ́ jẹ oyè sí ní tí bọ́yọ̀ ló yẹ kó wà? Kò jọ mí lójú, ọ̀rọ̀ ò jọ mí lójú. Bóyá kí n sọ ìtàn ẹ fún ẹ, gbogbo ìyẹn etí tí kò gbọ́ ìtàn Gani Adams. Gani was a organizer according to information gbà tó délẹ̀ Yorùbá. Ìgbà tí Dr. Freddie Fasehun, the founder and the original owner of OPC, tí wọ́n fẹ́ dá ẹgbẹ́ yẹn sílẹ̀ náà, mo rò pé bàbá yẹn lọ ṣe táyà ní ọ̀dọ̀ ẹ̀. Wọ́n ní bàbá Freddie Fasehun wá sọ̀rọ̀ nípa OPC, wọ́n dá ẹgbẹ́ kan sílẹ̀, nǹkan kaba àwọn wá lóun interest yẹn ní Freddie Fasehun fi ní òkè wá bá mi. Wọ́n dẹ̀ gbà síbi as one of the security guards tó máa sì tó ṣe mọ̀ pé iṣẹ́ tí wọ́n fi wọ́n ṣe nígbà yẹn, àwọn kan wà, wọ́n máa ṣe ọ́fíìsì, àwọn kan ṣe, àwọn kan wọ́n lóòótọ́ ní Freddie Fasehun ló ń plan àti ìjàngbara fúnlẹ̀ Yorùbá. Ọmọ Oǹdó ní Freddie Fasehun, Dr. Freddie Fasehun, medical practitioner ni. Ó ní clinics mélòó káàkiri káàkiri, ó ní lẹ́kọ̀ọ́, ó ní everywhere. Irú nǹkan tí Ìgbòho ń ṣe náà ni, kì í ṣe pé bàbá yẹn ò níṣẹ́, ṣùgbọ́n ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ó jẹ́ lógún gan. Ibẹ̀ náà ti fa olórí burúkú Gani Adams, ibẹ̀ náà ti fa wọlé o. Ìjọba nǹkan tó wá tẹ̀ ṣe, ó bẹ̀rẹ̀ sí plan, ó bẹ̀rẹ̀ sí plan títí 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 tó fi plan. Ó wá pín ẹgbẹ́ sí méjì, ó wá bẹ̀rẹ̀ sí purọ́ mọ́ Freddie Fasehun. Olóògbé gbowó l'Àbújá, olóògbà 2 million, ó gbòye báyìí, ó gbòye báyìí, gbogbo ẹ̀ la gbọ́ nínú ìtàn. Bó ṣe dáa tó ṣe kọjú àwọn members tọkàn wọn sí ọ̀gá tó gbà síṣẹ́ nìyẹn. At the end of the day, rivalry wa bẹ̀rẹ̀. Ká má ṣáà fàrọ̀gùn lọ, wọ́n wí ọ̀dẹ̀ ọ̀dà. Àmọ́ nǹkan tó lórí burúkú ẹ̀ ṣe sí dókítà yẹn, ìmọ̀ yẹn àtẹnu tí wọ́n gbàgbọ́ máa yẹn, wọ́n wá pẹ̀lú orúkọ tí ó jẹ́. Wọ́n ṣe bí wọ́n ṣe ṣe nìyẹn. Máa yẹn wá kú, Dr. Freddie Fasehun yẹn wá ṣaláìsí. Bí Gani Adams ṣe dá ló ṣe fọ́ ẹgbẹ́ yẹn sí wẹ́wẹ́ nìyẹn. Ó wá take over one part of the ẹgbẹ́. Ẹgbẹ́ yẹn wá fọ́ sí nǹkan bíi mẹ́rin. Ní tó ti wá látijọ́ ìwà gẹ̀ẹ́tì ẹ̀, ó wá sọ̀rọ̀ ẹ̀ di olórí ẹ̀ fashion tiẹ̀. Ẹni tó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ expect iṣẹ́ mi pé Gani Adams yìí, òun náà, òun àti Dúpẹ́ Onídọ̀tí tán alias Onítìrí ni wọ́n jọ ṣiṣẹ́ láti ṣiṣẹ́ pọ̀ iṣẹ́ ibi yẹn tá fi rí Dr. Fasehun, tá fi rí lẹ́pà àwọn yẹn bẹ́ẹ̀. Ṣe mi pé iṣẹ́ ibi náà kò kì í ṣẹ̀yìn Dúpẹ́ Onídọ̀tí, Dúpẹ́ Onítìrí.
Ibi ìbàjẹ́ ibi ìyẹn sẹ́mi pé ìyẹn náà bó ṣe lọ befriend ọba Èwe of Déjì of Àkúrẹ́, the former ọba, kì í ṣe ìtọ́ àbẹ̀ sí o, tó fẹ́ gba ipò olórí náà, olórí àgbà lọ́wọ́, tó bóyá ìfẹ́ ogun ìfẹ́ ló fi bá lọ́ba yẹn fi bá Dúpẹ́ Onídọ̀tí lónìí o. Ká má ṣàfọ̀rọ̀ lọ, ìjà bẹ̀rẹ̀ láàrin ọba Déjì yẹn àti olórí àgbà, débi pé ọba wa lé olórí yẹn jáde ní ààfin. Ìgbà tí yẹn ò tẹ́ lọ́rùn, lọ́ba wa tún kó àwọn tóòkì lọ ká olórí mọ́ ilé ibi tí ilé àwọn òbí ẹ̀ tí ó kó lọ. Wọ́n na woman yẹn bẹ́ẹ̀ ni máa gbogbo ìtàn yẹn wà ní burúkú tí kì í ṣàròsọ. Iṣẹ́ ọwọ́ Onítìrí àti Gani Adams ni. Kò yé yín? At the end of the day, wọ́n rọ ọba yẹn lóyè. Bàtà ìwà yẹn ó bu níkù, wọ́n rọ ọba yẹn lóyè. Kò pẹ́ náà, woman tán lọ ṣe tán tí nákútọ̀ pa woman yẹn náà, ó ṣaláìsí. Ọ̀rọ̀ bí ikú bí ikú, ibi tí Gani Adams àti Dúpẹ́ Onítìrí bá ti jọ collaborate, ilẹ̀ òkè ń dà. Later ṣáájú ṣe sọ, wọ́n lé ọba yẹn kúrò lórí òun náà, ìtìjú bóyá whatever, and maybe one year or so later, òun náà ojú Ọlọ́run nípè. Ṣé ẹ rántí pé Dúpẹ́ Onítìrí náà, ikú MKO Abiola kò ṣẹ̀yìn ẹ̀? Tí bá ṣe pé Abiola tó lójú kòkòrò, tó yẹ pé ìyá obìnrin gbogbo tó bá ti ló máa ń wọ̀ lójú, bó ṣe gbé demon Dúpẹ́ Onítìrí wọlé nìyẹn. Ìyẹn lè bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ o. First and foremost, Simbiat, the first wife Abiola, miraculously ó sick, wọ́n gbé lọ ìlú èbó, ó padà wá, ó kú. Again, Abiola kò náà forí tiẹ̀, ó tún fi gbé, ó kú. Simbiat àbí the other wife tó kú, kí ló lóun jẹ́, Kudirat, ìyẹn náà ó kú. Gbogbo ibi táwọn méjèèjì bá ti kó ẹsẹ̀ sí, ilé ikú bí ọ̀fọ̀ bí ọ̀fọ̀ kì í tán bẹ̀. So irú yẹn lè fẹ́ ká gbé irú Gani Adams, Gani tó wá ń darẹ̀ láàmú. Adams ó ń darẹ̀ láàmú, yóò lè rí nǹkan kan gbà nílẹ̀ Yorùbá. Bó kó gbogbo ọmọ ẹ̀ síta, òfo ni wọ́n máa ṣe, torí Ìgbòho ṣẹ́ kò ní kó má ṣe tìyẹ, kò ní kó má rìn níbi tó wù ẹ́. Ó dẹ̀ dúdú wọn máa ní lórí ìlara, kò gba salary lọ́wọ́ ẹ̀, kò bọ́ ẹ̀, ó ṣe tiẹ̀, kò rẹ́ fàtà sí ẹjọ́ kan rí, torí pé o ò ní láárí, òun ṣọmọ olóko ọmọ ṣẹ́rẹ́ tó bá ti jẹ́ ọmọ olófò, òun náà ṣe ń pè bọ̀bọ́ ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Òfò ló máa ń gbẹ̀yìn irú wọn. Wọ́n ti máa ń ròyìn tó yẹ ká gbé fún ẹ. Ẹ ìwọ àtẹgbà Ìgbòho ẹ kì í ṣe ẹgbẹ́ rárá. Ọmọ Yorùbá, Adéníyì Adéyẹmọ, sórí pé adé wà ń bẹ. Ìwọ ẹrú, olórí ẹrú ni ẹ fún Aláàfin. Ẹ̀yin odi ìlú ní ipò rẹ níbi tó yẹ kó o gbé tí bá ṣe wọ́n ti gba wọn modernize irú ẹ̀, ò yẹ kó máa gbé láàrin ìlú. Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́, Ọ̀yọ́ ní ẹ ò kì í ṣe ti Nàìjíríà, ti Yorùbá, torí àwọn mẹ́ẹ̀ lóńdó ṣe tí wọ́n dẹ̀ mẹ́ẹ̀ gẹ́gẹ́ bí oyè yẹn in any other part of Yorùbá land except Ọ̀yọ́. Ó lè ṣe, ẹ̀rù ń bà ẹ́. Ẹ tó tẹ̀ ní ó tún sọ̀rọ̀ pẹ̀lú ìgboyà, pẹ̀lú akíkanjú. Ìwọ ò ṣe bọ́ síta káàrí kò ṣe wẹ̀. Ó ní ìlú ẹ̀ nìyẹn náà, kò ṣe kò mọ̀ ẹ ọlọ́pàá gómìnà ẹ kọmíṣánná ti debunk kí ni sójú yín fọ́ ni wà àtàwọn ọmọ ẹ̀ ọ̀hẹ́. Ó create gbogbo àwọn èrò yẹn, ó dẹ̀ lọ síbẹ̀. Àwọn Fúlàní tí wọ́n bá sọ̀rọ̀ yẹn, àwọn Fúlàní inú òfurufú ló ti lọ kó wọn wá. AI ló generate wọn. Tó bá jẹ́ bí AI ni, ẹ̀yin náà ṣe ti yín káàrí. Òun rí òun wà àpúfà. Ìgbà tí Ìgbòho lọ sí Gàngán, ìjọba àpúfà yẹn náà AI tó lọ fún Sẹ́ríkì of Fúlàní ní tó lọ fún ní ọ̀sẹ̀ kan, ṣé ó múṣẹ àbí kò múṣẹ? Ìyẹn náà AI àbí Denise ṣé fún yẹn padà síbẹ̀ àbí Sẹ́ríkì dẹ̀ ó fún àwọn débi, ó ní òun fún wọn ní 2 hours pé ibikíbi tá bá kó àwọn èèyàn yẹn sí, kán lọ kó wọn wá. Ṣé wọ́n kó wọn wá àbí wọn kó wọn wá? Kò ní ìdá tí wọ́n bó ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé ni. Gbé kí yẹn sílẹ̀, gbé sílẹ̀ ni. Kò ní èèyàn ṣe rí tí èèyàn bá ní agbára ẹ̀ mọ̀, ẹ̀ mọ̀ kó dábí tiẹ̀. Gbogbo àwọn tó kú sọ́dọ̀ òfin wọn pawó, security guard, àwọn tó máa lọ ṣọ́ṣọ́ṣọ́ṣọ́ ẹ̀ tó máa gbalẹ̀ onílẹ̀ tó máa ṣe. Ṣé ìyẹn irú ẹ̀yìn náà, ṣé irú ẹ̀ ọ̀dàlẹ̀ ó mẹ́kọ̀ dàlẹ̀ jẹ́ ṣá ọlọ́tẹ̀ ó dìtẹ̀ mọ́ Frederick Fasehun, ó gba nǹkan tí ì ṣe tiẹ̀, ó gbà lọ́wọ́ tiẹ̀. Ìgbòho ti ní owó kó tó di pé ó ní òun fẹ́ jìjà agbára fún ilẹ̀ Yorùbá. Gbogbo èyí tẹ́ ló gbowó ẹ ó ṣe ẹ mú receipt ibi tó ti gba owó lọ́wọ́ anybody tàbí tó ti ṣàìsàn àgbẹ̀mẹ̀ pé ìjà agbára ẹ mo fẹ́ jà o, kò tó yẹ báyìí lẹ máa sọ fún mi, ẹ gbé jáde. Tẹ́ ẹ bá gbé jáde, ìwọ Gani àti ọmọ gbogbo yín, ẹ máa ṣòfò dànù ni. Gani Adams, mo sọ fún ẹ, ìwọ o àti gbogbo àwọn tó tẹ̀lé ẹ yẹn, ẹ máa ṣòfò dànù nítorí pé ẹ̀yin lẹ ń disturb peace of Yorùbá land. Ẹ̀yin ọmọ ní agbẹ̀yìn bẹ́ bọ́ jẹ́. Ṣé ìwọ tó lanu pàkà abó ti gbàgbé ni tó ṣe audio àbí fídíò tó ń bú President Bola Ahmed Tinubu nínú fídíò pé ẹ ó láwọn killer squad àbí whatever whatever tó sọ́nà ẹ̀, ó rò pé ẹnìyẹn ti gbàgbé? Ìyẹn ní ẹnìyẹn ní wàá gbé security ilẹ̀ Yorùbá lẹ́ lọ́wọ́. Ìwọ ọ̀dàlẹ̀, ta ló fẹ́ trust yẹ? Ìgbòho is more trustworthy and reliable by excellence. Òun àti wọ́ ẹ jìnnà síra. Bí ilẹ̀ bí ọ̀run ṣe jìnnà sí ayé, bẹ́ẹ̀ ni Ìgbòho jìnnà sí ẹ. Kì í ṣe bẹ́ẹ̀ wọ́n gbogbo tó pé gbogbo àti gbogbo tẹ́ ń sọ̀rọ̀ tẹ́ ń tó jàǹbala ẹnu kiri tó pé Ìgbòho fún ẹ ní kò fún ẹ lésì, nítorí ó ní ọgbọ́n, ó ní òye jù ẹ lọ. Tó bá jẹ́ ìwọ, irú ẹ̀ ni wọ́n lọ kámọ́ àbí kámọ́ tán tán wá sílẹ̀ ìjúlẹ̀ ìwà yẹn náà, AI náà fi ṣe, ó pretend ni àbí.
Táwọn almost more than 300 fully fully armed military personnel táwọn wá ká Ìgbòho mọ́lẹ̀. Tó bá jẹ́ irú ẹ̀ ni wọ́n ká mọ́lẹ̀, ẹyọ ẹ̀ta ẹ̀bọn ọ̀tá ìbọn kan ó kàn tiẹ̀ tó yìnbọn kan, ó ti kú, wàá máa yàgbẹ́ sí ṣòkòtò. O ò ní nǹkan kan.
Patriots. The current
O ò ní nǹkan kan, o dẹ̀ ń pretend ẹ̀ kó ní nǹkan, o ò jámọ́ nǹkan kan rárá nílẹ̀ Yorùbá. Ta ló mẹ́ olólùbá àwọn ọba ṣèpàdé tójú tiẹ̀? About 2 years ago tẹ́lẹ̀ lọ ṣe security summit, bóyá láàrin Ifẹ̀ ó wà mẹ́. Ojú ẹni kábíyèsí ṣe ń pe Ìgbòho nígbà tí Ìgbòho sì wà ní Germany, tí gbogbo wa gbọ́ wọn rí gáyọ. You are completely irrelevant, you are very very inconsequential in Yorùbá land. Kó ẹrù ẹ kó padà sílẹ̀ Tápà, bóyá bọ́ọ̀lù ló ti wá ní, bóyá whatever. Get back, we don't need you. Nobody will ever ever hand over the security of ilẹ̀ Yorùbá lẹ̀ lọ́wọ́. Bó wù ní kẹ́ ẹ bú Ìgbòho ní 150 billion times, Ìgbòho ti jù yín lọ. Ọmọ ológo yàtọ̀ sí ọmọ olófo, ọmọ olófo dẹ̀ tún yàtọ̀ sí ọmọ olódo. Ṣé oníwọ̀ nínú mẹ́tẹ̀ẹ̀ta yẹn, Gani Adams, ọmọ olófo ọ̀tọ̀, ọmọ olódo ọ̀tọ̀, ọmọ ológo ọ̀tọ̀. Torí ọmọ ológo Ìgbòho kò sẹ́ni tó lè bá dùn. Ọmọ ológo láti ọ̀run wá, ó ti hàn gbogbo rẹ̀. Ṣẹ́rí méjì tó kù, ṣẹ́rí òdo, ó sì wúlò nítorí pé tẹ bá fẹ́ kọ 10, ẹ kọ́kọ́ kọ one. Tẹ́ ẹ bá fi òdo sí, 10 ò ní jáde. Tẹ́ bá tún fẹ́ 100, ẹ tún fòdò míì sí. Tẹ́ pé òdo ní ó wúlò, but òfo kò ṣe kọ sílẹ̀. Ìwọ sì ọmọ olófo ní àríṣẹ́ tó ṣe, òun ní òun níwájú, òun lẹ́yìn, òun ní bàbá, òun níyà, òun nílùú, òun lẹ́ni tó ń tẹ̀. Ìgbòho ṣàlọ oúnjẹ mẹ́pẹ́ ọmọ Ìgbòho ni ó tó fi ṣakọ, ó tó sọlá. Gbogbo àwọn tó wà bẹ́ẹ̀, táwọn ní commissioner police wà bẹ́ẹ̀, gbogbo wọn wà bẹ́ẹ̀. Ṣé ó fi gbogbo yẹn náà ai ni ó mọ nǹkan tó ń jẹ́, ó fi ọwọ́ sọ̀yà ni. Wọ́n ní tí oògùn ẹni bá dá ló bá fi gbà gbájú ni. Ìwọ ò ní kankan àfi kó máa lọ káàkiri, kó máa ṣe ọdún Olódùmarè, ọdún àwọn oníjà, ọdún rádaràdà tí wọ́n rẹ̀ ń ṣe. Wọ́n náà wá fi ó fi rẹ̀ sípò ọba, ó fi gbàgbé pé ẹrú yẹn nílẹ̀ Yorùbá, ẹrú yẹn náà ilẹ̀ Yorùbá. Ìgbòho lè trace, ó lè trace history àwọn bàbá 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 ẹ̀. Nígbà wo dé ìtì Mọ̀dákẹ́kẹ́ wọ́n mọ̀, ó dé Ìgbòho wọ́n mọ̀. Àtijọ́ tí Ìgbòho ti ń lọ káàkiri gbogbo ọba ilẹ̀ Yorùbá, ìjẹ́wọ́ gbéra dìde. Àwọn ti ka lẹ́tà sí gómìnà, mo ti ka lẹ́tà, mo ti ṣe. Ẹni tí ó bá ń ṣe, fi sílẹ̀, jẹ́ kó ṣe. Jẹ́ kí n sọ fún ẹ, as I round up, Gani Adams, ó ti tẹsẹ̀ sínú nǹkan tó lè bọ́ ọ́nú ẹ̀ láéláé. Ṣé ẹni tó bá forí sọ Ìgbòho, òun fúnra orí yẹn afọ́. Ẹni tí Ìgbòho bá forí sọ, onítọ̀hún rògò àpáta ayérayé ní Ìgbòho. Má kọlu ni o, tó bá kọlu tiẹ̀ báyìí, tó bá kọlu ẹ, o ṣe gbé tó rọ adákẹ́nu ẹ jẹ́jẹ́ bẹ́ẹ̀ yẹn. Irú àwọn tó wà lẹ́yìn Ìgbòho, àwọn tí ò lè sí lẹ́yìn ẹ láyé láyé, tó lè rírú ẹ̀ gbà. Olódùmarè ọba mímọ́ tó dáhùn ayé olóòrùn Ìgbòho níṣẹ́, òjíṣẹ́ Ọlọ́run ni. Ṣé orí gbogbo tí Ìgbòho lọ sórí kó gbé dání, àbórí kó gbàdá dání? Ohun téèyàn fi ń ohun tí àgbà fi ń jẹun, inú àgbà ló wà. Ọmọ àgbà ni Ìgbòho. Èmi tí mo bẹ sọ, mi ì rí Ìgbòho sójú rí, ṣùgbọ́n mo rí pé èèyàn tí Ọlọ́run yàn ní àyànfẹ́, wọ́n yàn wọ́n fẹ́ ni. Tó kó yá dákẹ́ ẹnu ẹ láyé. Keep your stinking dirty mouth, put it in a permanent position of shut up. You don't have anything to say. Tó yẹ kìlọ̀ fáwọn ajá tó kó dání tán gbóyàn. Àwọn yẹn ti ṣe orí ibú láti ilé ayé jọ̀ lọ títí dọ̀ tàrí wọn, because wọ́n ti mú orí wọn ti mú sábẹ́ ibi tí ò yá wọn yẹn ni. Ìràwọ̀ wọn ni wọ́n lò, ìràwọ̀ tó dẹ̀ ti tán. Ó fẹ́ compare ìràwọ̀ mọ́ òṣùpá. Òṣùpá ní Ìgbòho. Ó kàn báyìí agbára oòrùn àti òṣùpá together, ó wá rìn lórí ilẹ̀, ilẹ̀ wá fún ní support. Nǹkan mẹ́ta yẹn ní Ìgbòho sì mú: oòrùn, òṣùpá àti ilẹ̀. Kò sẹ́ni tó nírú ẹ̀. Maybe once in 1,000 years a máa rí ẹni bẹ́ẹ̀, specially ordained messenger of Olódùmarè ní Ìgbòho. Ẹ̀ sí ní category kan náà. Òun lára ṣe ń ta ẹ̀ gbogbo gbà. Bí Ìgbòho kọ́, wàá máa gbọ̀n. Bí Ìgbòho ṣe, wàá máa gbọ̀n. Ìgbẹ́ ẹ fẹnujá wa, ìwọ náà fẹnujá wa yà wọn àti fi ìwọ náà á ti lọ sínú igbó kárí ẹ. Olórí ibú olólọba wàkìlì àbí wàkìlù. Àwọn ọmọ tó lọ bá wàkìlù, ojú gba àwọn padà ní police station bàtà rẹ. Àwọn ọmọ ẹ mẹ́ta, àbúrò pa àmọ́ ni tí wọ́n lọ́kọ̀ sí police station almost 3 months náà ló bẹ̀. Ó mọ dídé kọ́ lọ́gbà wọn. Èèyàn bíi Dúpẹ́ Onítìrí yẹn, Dúpẹ́ tí àwọn èèyàn sí, wọ́n tì wọ́n sí fún wọn ní ká lọ sí Ìbàdàn, ká lọ ṣe bákan ṣàwò. Àwọn yẹn náà lọ, àwọn gọ̀ǹgọ̀ sórí èdè rẹ, àwọn tó tẹ̀lé ìwọ Gani Adams, gbogbo wọn gọ̀ǹgọ̀ sórí èdè rẹ òmùgùn. Dúpẹ́ Onítìrí tí wọ́n sí tán, wọ́n kó àwọn yẹn lọ sí ọgbà ẹ̀wọ̀n Agodi dèní kò yọjú kó lọ gbà wọ́n. Bẹ́ẹ̀ ni àníwọ̀ àti Onítìrí, ìyàwó àtọkọ ló yẹ kẹ́ ẹ jẹ́. Àwọn tó ní wọ́n lọ gba wàkílì, wọ́n kó àwọn yẹn, òun rí wọn gbà padà. Ọpẹ́lọpẹ́ Ìgbòho tí wọ́n sọ̀rọ̀ sí, ẹnu kan ló fi pe commissioner of police or DPO, wọ́n dẹ̀ release àwọn ọmọ yẹn, àwọn ọkùnrin mẹ́ta yẹn. Ṣùgbọ́n gbọ́ testimony wọn. So wọ́n máa ṣe ìlara, ìjà ìlara òpè yẹ kò kí ń pé èèyàn, ó ń bùyàn, ó ń bùyàn kù láàrin àwùjọ ni. Tó yẹ ẹsìn ọ̀dàlẹ̀ ni ẹ́ for life. That stigma will never leave you. Ìwọ ló dalẹ̀ Freddy Fáṣẹ̀hùn.
Patriots. Peter Obi.
Ìwọ ló dalẹ̀ Freddy Fáṣẹ̀hùn. Dìní nobody will forgive you. Ẹ̀dá Freddy Fáṣẹ̀hùn kò ní forgive ẹ̀, torí pé ó finú ta ẹ̀, ó gbà ẹ̀ wọlé, ó dẹ̀ gbẹ̀yìn bẹ́ẹ̀ tó jẹ́, ó dẹ̀ dalẹ̀ ẹ̀. Tó bá dẹ̀ ti dalẹ̀, bó pẹ́ bóyá òun náà balẹ̀ lọ, wà á balẹ̀ lọ ni. Ò ní ṣe nǹkan kan, ò ní gbélé ilẹ̀ Yorùbá ṣe eré kan, eré kankan, torí òkè sọmọ Yorùbá.
Òun sọmọ Yorùbá, òun sọ Yorùbá torí pé bóyá láti kékeré ẹ̀ ló ti gbé wá tó yẹ ẹsẹ̀. Kò sẹ́ni tí ò lè sọ èdè ẹni bòmí. Àìmọye Yorùbá tó ń sọ Haúsá, àìmọye Yorùbá tó ń sọ Ìgbò, àìmọye Ìgbò tó ń sọ Yorùbá. So bí nǹkan sọ Yorùbá kò ní kọ́ ọmọ Yorùbá jẹ́. Òun ṣe original counterfeit ni ẹ. You are not a pure son. Tó bá jẹ́ pure son of Yorùbá land, òun máa jowú ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀ tó ní ká gbalẹ̀ Yorùbá kúrò nínú ìgbèkùn. Ìwọ ń dúró de tẹ́tù ká fún ẹ 20 billion, 50 billion. Olórí ìbò ààrẹ, ó ṣe lọ jalè, ó ṣe gbé ìbọn kẹ́ lọ rob, ó lè pé kẹ́ lọ sí Central Bank. Nobody, Tinubu ò ní fún ẹ ní kankan. Lọ bá Peter Obi tó ń tẹ̀lé, lọ bá àwọn tó fit yẹn, ẹ lè rí nǹkan kan gbà ní tí wọ́n ti wù kó burú kókó burú tó bó ti wù kó bá ó sì better Peter Obi àti Àtíkù. At least àṣàṣì mọ́ pé ọmọ Yorùbá ni ìwọ rẹ̀ yóò kí n sọmọ Yorùbá. So tó bá fẹ́ tó bá wù ẹ́, kó pa ẹnu ẹ mọ́ for life, because you have nothing sensible coming out of that your goddamn trap. Come out, idiot! Ọmọ rádaràda. Àwọn abalulẹ̀ Yorùbá jẹ́ àgbàlẹ̀ Yorùbá nation lójú yín. Gbogbo ẹ̀ ó gba system one stage before another. When we secure our land, tá bá lérò yín kúrò lùtàn àti ẹ̀yin ṣe ìbátan bandit kọ́ ni àbí wọn náà òun fún àwọn bandit yẹn lọ́wọ́ ibi báyìí náà wà. Ta ló organize bus tán lọ ṣe nílé ìgbè July 1 tí o fẹ́ sọ pé òun mọ̀ nǹkan ẹ̀yin náà kọ́ lẹ́ organize ṣé lóòrẹ̀ tiẹ̀? Àwọn ọmọ ẹgbẹ́ ẹ Ìgbòho ó fò fence ẹ, ó dá lápá, ó dá lẹ́sẹ̀, ó ṣe ojú òtí ìlara ni ṣá. Stupid, stupid and bastard. Ọmọ rádaràda.